Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Inú mi dùn gan ni o. Mo really appreciate gbogbo èèyàn tó jáde fún mi. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo Ọlọ́run á. I don't know how to go.
Àwa bá Fèyíṣará ṣe launch movie ẹ̀.
Fèyíṣará jẹ́ ọ̀rẹ́ mi.
Mo believe pé movie yìí ó máa jẹ́ nǹkan tó máa ṣe wò.
Fèyíṣará don blow already, so we no need to dey.
Last night, and mo dẹ̀ mọ̀ pé ó máa wà mind blowing.
Mo launch it with ₦2 million by God grace.
Mo fẹ́ fún ẹ lówó, okúnlẹ̀, minus 2 million. Ó di mímú, minus 2 million. Ó mọ iye tí balance ẹ. Ó tún fi mí lẹ̀, minus 3 million. Ó tún kúnlẹ̀ padà, minus 2 million.
Kilarigbo Live TV.
What about Dami?
Dami. Ọ̀rẹ́ lásán lásán lèmi àti Dami. There's nothing between us. We're just friends. Ọjọ́ 3 ni mo ṣe tó kù.
Then, gbà tó ti réyàn tó kún ẹ fẹ́, kí ló ń dá ẹ dúró?
Ó yá, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, bọ̀. Ẹ kọ́ lọ́dọ̀ fún. Hey, hey, hey.
Tẹ́lẹ̀ náà. Come here.
Orúkọ tèmi ni Fèyíṣará Hasan. Inú mi dùn gan-an ni. I'm so excited, I'm excited. Inú mi dùn gan-an ni. Mo dẹ̀ really appreciate èèyàn kọ̀ọ̀kan tó wá lọ́jọ́ yìí ni. Mo join movie industry 2011 because mo bẹ̀rẹ̀ training 2010, so mo wà ní ayára tèmi 2011. So I've been producing since 2011 till today, you understand? But kọ́lọ́n tó wá sọ pé okay, èmi náà lè ṣe film multi-million naira project. Bẹ́ẹ̀ ni, àwọn òṣèré ńláńlá ló wà ń bẹ̀ bíi Daddy Yomi Fash-Lanso, we have Teddy A, Kemi T, Kitan Bukola, Damola Olatunji, Adunni Ade. We have so many people, and nǹkan tí mo là kọjá ní inú movie, ha, alihamdulilayi, mo là a lot kọjá because òjò pọ̀ gan-an. We need to add extra days to our days, ṣe understand? Please, ẹ má bínú o, mo kàn ní láti join ẹ papọ̀ bẹ́ẹ̀ yẹn. We need to add extra days to our day, but thank God, òun náà lélẹ̀ lọ́jọ́ èní, a achieve ẹ̀, alihamdulilayi.
Let's be on our feet. God bless you as you do so. Please, right now, I'm going to invite, already in the building, please put your hands together for the producer of the world famous movie. Ladies and gentlemen, please put your hands together for Feyisara Hassan. And you all know it's last night. Now. God bless you. Ladies and gentlemen, Feyisara superstar. It's great to be here, trust me. Amazing movie.
Amazing people out here tonight. And also we have a whole lot of superstars already in the house. God bless you. DJ Campbell.
Wá kí màmá, má bọ̀, má bọ̀, má bọ̀.
Let's celebrate our amazing.
Kejì. Wá wọ̀ kí ẹ̀ jọ́, máa wọ̀ kí ẹ̀ má bọ̀. Jọ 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 jọ.
Feyisara Hassan.
Orúkọ mi ni Regina Chukwu. Àwa bá Fèyíṣará ṣe launch movie ẹ̀. Apart from the fact pé ó jẹ́ colleague mi ní industry, bí ọmọ ló jẹ́ sí mi, ọmọ tí mo nífẹ̀ẹ́ sí ni, and that's why I'm here. Although mi ò sínú movie náà, but I'm expecting the best because mo rí àwọn cast line up ẹ̀ and I think it's gonna be good. Ìmọ̀ràn tèmi ní ni wípé she should believe in herself. Of course she does already, at least, but at least then iṣẹ́ tó bá ṣe kí yẹn ló máa jẹ́ nǹkan ìwúrí fún tó yẹ pé tó bá fẹ́ ṣe mí á tún ṣe jù bẹ́ẹ̀ yẹn lọ.
So kí ni àwọn fans tí náà ń retí báyìí látọwọ́ yìí?
Kó ṣe máa retí nǹkan tó dáa. For now I'm not working on anything, but hopefully wọ́n máa retí nǹkan tó dáa.
Orúkọ tèmi ni Alesh Ọlárẹ̀wájú Sanni. Mo jẹ́ òṣèré orí ìtàgé. Mo wà ń bí lálẹ́ yìí fún movie premiere Fèyíṣará Hassan. Fèyíṣará jẹ́ ọ̀rẹ́ mi, ó dẹ̀ jẹ́ ẹni tá a jọ ń ṣiṣẹ́. Ó jẹ́ ọmọ obìnrin àtàtà, èèyàn pàtàkì. Nítorí ẹ̀ mo gbéradì, mo dira wá síbi pé sẹ́ mo gbọ́dọ̀ wà ń bí. So mo wà ń bí láti wá wo Last Night by Fèyíṣará Hassan. Ẹ ṣe, ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa náà kò ní fọ́. Ní alẹ́ yìí, inú mi dùn púpọ̀ láti wà ń bí torí wípé àwọn òṣèré jàǹkànjàǹkàn wà nínú eré náà. Nítorí ìdí èyí, mo fẹ́ wo nǹkan tó ṣe fún wa, mo fẹ́ wo bí wọ́n ṣe gbé gbogbo ọ̀rọ̀ wọn kalẹ̀, ẹ̀kọ́ tí iṣẹ́ náà fẹ́ kọ́ wa, mo fẹ́ wò ó. Nítorí ẹ̀ náà mo fi wà ń bí because I just have to see everything.
Orúkọ mi ni Ọláìdé Adéìgá, òṣèré orí ìtàgé ni mí. Ah, Fèyíṣará jẹ́ ọ̀rẹ́ mi, ó dẹ̀ jẹ́ colleague mi. A wá síbí báyìí láti wá wo Last Night, and mo dẹ̀ mọ̀ pé ó máa wà mind blowing, nǹkan tẹ́ máa fẹ́ láti wò ni. So ẹ watch out fún Last Night. We are looking out for this movie and I know it's going to be mind blowing. I'm sure you guys are going to love it because Feyisara is a wonderful actor and she has different type of actors in it who are really, really talented. So I want you guys to look out for this movie. You guys are going to love it, and I'm sure, I'm very sure.
Ó ti ká like serious.
Ọ̀rẹ́, mo ti wọlé.
Turn it up. Èmi ti ní bigger plans. I am going bigger club.
Alright, ẹ̀yin tèmi, ó ṣàmọ̀, this is Second Shaggy, original Dangbana Shoko fine boy ọmọ ta. Èmi náà pè ní everywhere you go, ó ṣàmọ̀. Yẹ̀kínní, nobody can bullshit, ó ṣàmọ̀. Ah, lálẹ́ yìí, ó ṣàmọ̀. Àwa ti Gaza pẹ̀lú èèyàn tiwa, ó ṣàmọ̀, Fèyíṣará na number one get to us wey be say ó tún nice sí wa, ó ṣàmọ̀. Last Night, ah, Last Night, oh, we can't explain it finish because what? Wàá gbádùn lálẹ́ yìí. Yé ṣe Fèyíṣará, ah, èèyàn tiwa ni, èèyàn tó nice wa, ṣe mọ̀, èèyàn tó bá fi ẹ́ ṣeré, ìwọ kò gbọ́dọ̀ ṣe kíni, o gbọ́dọ̀ fi ṣeré. So that's why we are here tonight. Ẹ ṣá mọ̀, ah, tí máa bá pàdé nínú movie yìí, ah, ẹ mọ̀ àwọn àgbà òṣèré tó wà ń bẹ̀, all of them, ọkàn fara ṣiṣẹ́ pé eléyìí a máa blow nínú ẹ̀ ṣáà ní Ọlọ́run. So tonight, mo kàn mọ̀ pé Fèyíṣará don blow already, so we no need to dey, ẹ má yẹ ká fi ọ̀pá tó gún àbí how dem talk, I no know ṣá.
Ẹ kú dédé àsìkò yìí o, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin olólùfẹ́ wa. Orúkọ tèmi ni Taiwo Adéyẹmí. A dẹ̀ wà ní private screening movie Fèyíṣará Hassan tó ń pèrè àkọlé ẹ̀ ní Last Night. Fèyíṣará jẹ́ colleague mi, ó dẹ̀ jẹ́ ẹni tí mo mọ̀ pé ó máa ń ṣiṣẹ́ takuntakun, so mo believe pé movie yìí ó máa jẹ́ nǹkan tó máa ṣe wò ṣóyè yín, ó máa jẹ́ amazing movie, ó máa jẹ́ incredible storyline and all that. Then àwọn tó kópa nínú eré yìí, àwọn èèyàn tí mo máa ń watch out for their movies ni, so I know it's gonna be amazing. So ẹ jọ̀ọ́, tó bá ti jáde, ẹ bá lọ wò ó.
Is my colleague, but she's actually more than a colleague. She's like a daughter to me. And when she told me, although I'm not in the movie, I'm still there to Feyi, the cast me. But anyways, when she told me about the movie, I saw the advert and I saw the cast selection. So I'm like, okay, you did a great job. And the director is a friend too, so I know he knows his money. She's such a joy giver. Like, she's my baby and I love her so much. She supports me. And that is why I'm here to support her. I'm not supposed to be out of it because I was very, very tired. But Feyi, I love you so much.
I love you too,
You know, it's all love.
Orúkọ mi ni Sherifat Ọlábísí Bankole Hasan. Hasan Fèyíṣará jẹ́ ọmọ gidi, ó dẹ̀ jẹ́ ọmọ tó ní gbìyànjú. Mo dẹ̀ ń ṣàdúrà fún pé gbogbo wàhálà tó ṣe lọ́dọ̀ ọjọ́ àárọ̀ kó fi ọjọ́ alẹ́ jẹ́. Nígbà tó fẹ́ bẹ̀rẹ̀, mi ò gbà o, nítorí òun nìkan lobìnrin tí mo ní, mi ò gbà. But ìgbà táwọn èèyàn wá ń bá mi tí wọ́n ń bẹ̀ mí, mo ní tọ̀, àdúrà la máa fi tì lẹ́yìn. Àmọ́ advice mi fún gbogbo àwọn ọmọ kéékèèké tó ń bọ̀ ni pé kí wọ́n kún fún ìgbìyànjú. Ọ̀nà tá a bá dẹ̀ rìn, ká máa fàdúrà tí tó bá padà yá, ó máa padà já sọpẹ́. Àmọ̀ràn mi àtàdúrà mi fún ni wípé ibùjókòó alálùbáríkà, Ọlọ́run á jẹ́ kó kọ́lọ́mbà ń gbé pàdé ẹ̀. Oore tí ìbànújẹ́ ò ní kẹ́yìn, Ọlọ́run á bá mi ṣe fún aláàánú tó ju aláàánú lọ, Ọlọ́run á bá mi rán sí. Ó jẹ́ fíìmù tó
Tó ní ọgbọ́n nínú, but ibi tí èmi rò pé ó máa lọ bẹ̀ kọ́ ló lọ. Tèmi ni pé ńgbà tá a ti ṣe ìyàwó alárinrin fún wọn, kó wọn àtọkọ ẹ̀ máa gbádùn. Àmọ́ gbogbo ẹni tó bá wò ó, mo fẹ́ kí gbogbo èèyàn lọ wo fíìmù yẹn, wọ́n máa rí ibi tó máa mú bẹ̀, because ibi tẹ́mi rò pé ó máa yọrí sí, ibẹ̀ kọ́ ló tún yọrí sí.
Èyí tó ń ṣe ní nìkan náà kó fa àlùbáríkà sí. This should not be the last one. This is just the beginning. By the grace of God. We launch it with ₦2 million by God grace.
Orúkọ mi ni Ọlábísí, ìkan nínú àwọn ọ̀rẹ́ Fèyíṣará Hasan tí mo dẹ̀ kópa díẹ̀ nínú eré náà. Tó bá ti jáde, ẹ jọ̀ọ́, ẹ bá wa wò ó, because kó jẹ́ eré tẹ́ pé gbogbo èèyàn gbọ́dọ̀ wò ó, kọ́ wa ní oríṣiríṣi ọgbọ́n òye. So mo bẹ̀ yín, ẹ wò ó, kẹ́ dẹ̀ kọ́gbọ́n nínú ẹ̀. Fèyíṣará jẹ́ ọ̀rẹ́ tí mo nífẹ̀ẹ́ sí, tó máa ń jáde láti support àwọn ọ̀rẹ́ ẹ̀. Ó jẹ́ èèyàn tí ò ń bínú, tí kò ń ṣe ọ̀rẹ́ tó máa ń mọ̀ ọ̀rẹ́ ẹ̀ sínú. So Fèyíṣará jẹ́ ọ̀rẹ́ kan nínú gbogbo ọ̀rẹ́ mi tẹ́ pé mo máa ń pọ́n lé, tóun náà dẹ̀ máa ń pọ́n mi lé.
My colleagues will know them my best. I'll start with Martini. Ní ìlẹ̀kọ́ orúkọ tí Climax bí bàbá ẹ̀ka tó jókòó pẹ̀lú ọkùnrin wa lọ́gbà máa tọ́ra ẹ máa ní ilẹ̀ sókè lọ ẹ̀yìn lè ṣọkọ àwọn ìjẹ́láwò celebrate. Thank you, God bless you. And I can see my game working in. Obi, Ọmọlẹ́sà, Asan Pẹ̀tẹ̀ one, go take the job. You celebrated the ẹ̀rọ ìpàtẹ pọ̀ bọ́ yẹn.
Orúkọ mi ni Alhaja Àkànkẹ́ Bákàrẹ̀ Ọláyínká. She is my blood sister. Ọmọ dáadáa ni, ọmọ alálùbáríkà ni. Ní agbára Ọlọ́run àti àtìlẹ́yìn Ànábì Mọ́mọ́, ògo ẹ̀ ò ní takú sójú kan o. Ìbẹ̀rẹ̀ oore lọ́lọ́run á ṣe léyìí fún un. Wàràfà náà mọ̀kánà àlíyà lókè lókè lọ́la kún fáyà kún. Òbí tí ń jèrè ẹ̀, lágbára Ọlọ́run náà jèrè ọmọ. Gbogbo ìgbà tó bá dẹ̀ máa lọ́kọ, kò ní gbégun eléegun. Ọlọ́run á bá mi yàn fún un. Ọkọ alálùbáríkà bá ń tálé ọkọ, Ọlọ́run á bá mi yàn fún un. Last Night kò kí ṣe fíìmù àkọ́kọ́ ẹ̀ lélẹ́yìí, kò dẹ̀ ṣe ẹlẹ́kejì, kò ṣe ẹlẹ́kẹta, but èmi believe pé mi ò tí wò náà o, but mo believe pé dúdùn dúdùn la máa bá lé olóyin, because kò ṣe first time ẹ̀ tó máa ṣe fíìmù lélẹ̀, kò dẹ̀ ní jẹ́ last one tó máa ṣe inú ayé, inshallah. Ìmọ̀ràn mi ni pé lágbára Ọlọ́run, Ọlọ́run ò ní jẹ́ kí eléyìí jẹ́ àṣemọ̀ fún lágbára Ọlọ́run, pẹ̀lú gbogbo àwọn tó tún dúró tì náà. Ọlọ́run á dúró tì gbogbo wọn náà, ikú ò ní yà wọ́n. Bó ṣe nífẹ̀ẹ́ Ọlọ́run lára Fèyíṣará, lágbára Ọlọ́run, Ọlọ́run máa nífẹ̀ẹ́ àwọn náà. Iṣẹ́ wọn yóò dẹ̀ ní dìbànújẹ́, kò ní dìṣẹ́ lágbára Ọlọ́run.
Pẹ̀lú gbogbo àwọn tó wà nílẹ̀. Àmọ́ ibi tọ́mọ tiwa náà máa dé ìlànà. Ojú dẹ̀ lọ lójú ṣáàlú. Mi ti sọ̀rọ̀ tí pàtẹ́wọ́ minus 2 million. So fún ẹ lówó o dúró, minus 2 million. Mo fẹ́ fún ẹ lówó o kúnlẹ̀, minus 2 million. Ó di mímú, minus 2 million. O mọ iye tí balance yẹn. Ó tún fi mí lẹ̀, minus 3 million. Ó tún kúnlẹ̀ padà, minus 2 million. Ladies and gentlemen, please celebrate this talent. It's coming back again. Má worry. Ẹ ṣì máa gbádùn wa. À ń mú bọ̀ díẹ̀ díẹ̀ ni. Thank you.
My name is Bello Akim Olanrewaju, aka KG Bot, aka Onigara of Lagos. Agbọ́mábí wọn ṣá CEO JWB Lounge. Fèyí ló gbé wa jáde last night, làwa premiere private screening. Actually, mi mo coordinate iṣẹ́ yìí and it is my pleasure. Tó bá wojú mo wà rí pé inú mi ń dùn, ẹ bá rí ẹ pé mo wà excited. It is a success. It is a success. Last Night is coming. Ẹ bá wa wò. A nípa Fèyí, ọmọ mi ni Fèyí, ọmọ mi láti lẹ̀. I've known Fèyí for like 12, 13 years now. Mo ti mọ̀ láti 2009, 2010. Ọ̀ wà ló dé sí ní industry. Àánú là ń guide her. She's a good girl, hardworking, money chaser, very very dream chaser, very very nice and caring. Ẹ ṣáà bá wo Last Night tó bá jáde, ẹ jọ̀ọ́, mo fẹ́ lọ wọ́n.
CEO Booklark Supermarket, CEO Skincare by Booklark and Spa. Well, Sheyi Feyisara is a very nice person, fun to be with, and also she's very hardworking. I love the fact that she's hardworking, and I pray may Almighty Allah bless you all. Success, more money, more fame.
Amen. Amen.
Mashallah.
Amen.
Hello, my name is Olaide Fabeku, aka Oli Spice Fashion. I am Faith's designer. I made her second dress. She is a sister and a friend and a client. I met her not too long, but she's an amazing person and wonderful to know. The film is It's an amazing movie, and I know she put in the work, and there are so many star celebrity on the movie, and it will be very interesting to see.
Mo dúpẹ́ o, mo dúpẹ́ fún gbogbo èèyàn tó jáde tó support mi. Kò easy kéèyàn tó kúrò nílé ẹ̀, kó tó múra, kó tó lóun ń bọ̀, òun jáde. Ah, not even nǹkan tí Nàìjíríà ń sọ lọ́wọ́ tá a wà yìí. Inú mi dùn gan ni o. Mo really appreciate gbogbo èèyàn tó jáde fún mi. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo Ọlọ́run á. I don't know how to go. God will keep elevating you guys. I really appreciate. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Mo dúpẹ́ o, mo mọ̀ ọ́ lóore o. Mi ò ní jọra mi lójú o. Ẹ ṣé gan-an ni.
Mi lè sùn, Flora. Mi lè jẹun, Flora. Tí bá ń drive lọ bí iṣẹ́, Flora. I want you to be the mother of my kids.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.